Àṣẹ jókòó-sílé ti bẹ̀rẹ̀ padà ní ìpínlẹ̀ Abia. Ilé ìtajà, ilé-ìwé àti àwọn òpópónà ló wà ní títì pa lánàá ní Aba, ìpínlẹ̀ Abia, nítorí ìrọ́kẹ̀kẹ̀ tí àwọn afurasí sọ pé àwọn yóò ṣe ìkọlù sí àwọn olùgbé agbègbè náà látàrí pé wọn kò pa òfin jókòó-sílé gbogbo ọjọ́ Ajé mọ́. Bó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ Biafra IPOB ti ṣe ìgbésẹ̀ lé òfin jókòó-sílé yìí, bẹ́ẹ̀ tó ti dáwọ́ dúró láti ìgbà náà. Ṣùgbọ́n nínú fọ́nrán kan tí ó gba orí ayélujára, ẹgbẹ́ àwọn tó ń ṣe ìkọlù náà fi ẹ̀sùn kan àwọn olùgbé ìlú náà pé wọn kò pa àṣẹ ìjókòó nílé mọ́, tí wọ́n sì sọ wípé àwọn ò bẹ̀rẹ̀ ìkọlù padà lánàá ọjọ́ Ajé sí àwọn kọ̀lọ̀rọ̀sí tí kò fẹ́ gbọ́ lẹ́rọ̀ láti jókòó sílé, èyí tí ó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé Monday. Ara àwọn olùgbé tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló sọ wípé ẹ̀rù ń ba gbogbo ènìyàn láti jáde síta ṣe okòwò tàbí fi àwọn ọmọ sílẹ̀ kí wọ́n lọ sí ilé ìwé nítorí ìkìlọ̀ tí àwọn olùṣebi yìí ti ṣe. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tó ń ṣe ìdúkokò wípé kí wọ́n ronú lẹ́ẹ̀mejì kí wọ́n tó ṣe ìkọlù sí àwọn tó bá jáde síta láti ṣe okòwò wọn, nítorí pé ó ṣòro láti rọ́wọ́ mú lọ sẹ́nu tí a bá kọ̀ jókòó sílé. Ó sọ lákòótán wípé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí lọ́kàn wọn lè jẹ́ fún ìgbàlà aráàlú, ṣùgbọ́n ìpalára àti ìparun tó fà ti pọ̀ jù. Tẹ́ bá rántí pé ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ológun Taoreed Lágbájá sọ nínú oṣù tó kọjá pé àṣẹ ìjókòó nílé yìí ti wá sópin. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.